Ọ̀kan lára àwọn olólùfẹ́ wa béèrè wípé ṣé lóòótọ́ ni pé Australia ni òpin ayé. Mo fẹ́ fi kún ọ̀rọ̀ yìí pé àwọn kan tí ẹ̀ tún máa pe orílẹ̀ Antarctica, wọ́n á máa sọ pé òun ni òpin ayé. Ohun tó sì fà á ni pé nínú gbogbo àwọn orílẹ̀ tí àwọn olóyìnbo ń pè ní continent tí ó wà ní ilé ayé wa yìí, orílẹ̀ Antarctica nìkan ló fẹ́ jẹ́ pé kò sí ẹnì kankan tó ń gbé bẹ́ẹ̀, yàtọ̀ sí àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n lọ ń ṣe iṣẹ́ ìwádìí ní orílẹ̀ yìí. Òkodoro ọ̀rọ̀ ń bẹ gangan ni pé ilé ayé kò lè ní ibi tí à ń pè ní òpin, nítorí wípé òbírí ni, kò ń ṣe pé ilé ayé lọ pẹrẹsẹ, òbírí ni tí ó jẹ́ pé bíríbírí báyìí òun ló ń yí. Ṣùgbọ́n ṣá, ẹ jẹ́ kí a ṣe àpẹẹrẹ. Ẹ jẹ́ ká kọ́kọ́ fi ojú wò wípé ìlú Èkó òun la wà. Ẹ já mú ìlú Ìkẹjà. Ẹ já wọ ibìkan lọ́nbẹ̀ ní Ìkẹjà. Ká sọ pé ibí yìí la wà ní Ìkẹjà. Ká ní pé Ìkẹjà ní ibí yìí lẹ sì wà. A lè rìn lọ síwájú, ká rìn káàkiri. Ṣùgbọ́n ẹ wá jẹ́ ká sọra wa di ẹyẹ tí ó ń fò. Ẹ jẹ́ ká wò báyìí pé ẹ jẹ́ ká sọ ara wa di ẹyẹ, ẹ jẹ́ ká fò. Ká ní pé orílẹ̀ nìyí, ẹ wá jẹ́ á fò jáde. A ti ń fò lọ díẹ̀díẹ̀. Ká sọ pé inú bàálù la wà. Tá bá fò dáyé kan, báyìí la ṣe máa wo ilẹ̀ẹ́lẹ̀ ní ìlú Èkó. Tá bá tún fò díẹ̀ sí, a tún máa rí ilẹ̀ẹ́lẹ̀ báyìí. Tá bá fò díẹ̀ sí, bá ṣe ń fò jáde lọ díẹ̀díẹ̀, òun là ń rí, à ń rí pé àwọn ilé yẹn wọ́n ń kéré sí. Ẹni tó bá sì ti gun bàálù rí, yóò rí mọ̀ wípé gẹ́lẹ́ báyìí ni tẹ bá yọjú látojú window inú bàálù, báyìí báyìí gangan òun lẹ ṣe máa wo orílẹ̀. Ká wá sọ pé a wá lọ o, a tún fò sí o, a fò sí o, a máa fò débi pé a tí ẹ̀ ní padà máa rí ilé mọ́. Ìgbà tó bá padà yá, a padà máa rí wípé a máa rí oríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú yẹn gan, tó jẹ́ pé a máa rí wọn lẹ́ẹ̀kan náà. Báyìí nísìnyí a ti ń rí Togo, a ti ń rí Ghana, àwọn orílẹ̀-èdè ní a rí Gabon, a rí Benin, a rí Burkina Faso. Tá bá tún fò díẹ̀ sí, a tiẹ̀ wá padà rí orílẹ̀ Áfríkà gangan torí báyìí. Ká wá sọ wípé a wá gbéra o nígbà tá a fò dáyé kan tá ń wo orílẹ̀ Áfríkà báyìí. A wá fò dáyé kan, a wá wò pé okay, ẹ já lọ sí orílẹ̀ Antarctic, I mean orílẹ̀ Australia, ní orílẹ̀-èdè Australia lọ́hùn. Ibẹ̀ là ń lọ báyìí, ẹ jẹ́ ká lọ. Orílẹ̀ Australia òun la dé yìí. Ẹ wá já wò, òun ní pé torí pé orílẹ̀ Australia ó fẹ́ jìnnà gan. Tẹ bá wò, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ òkun, ọ̀pọ̀lọpọ̀ alágbálúgbú omi ló wà níbí tó jẹ́ pé láti orílẹ̀ Áfríkà wá ń bí, ká sọ pé láti Nàìjíríà wá ń bí, láti ìlú Èkó wá ń bí. Tá bá rìn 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 rìn, tá fò, tá fò bí ẹyẹ, tá fò lọ sí orílẹ̀ Australia, a rí i pé òkun tó yí ká kò ń ṣe kékeré lẹ́gbẹ̀ẹ́ lọ́tún, lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àti lẹ́gbẹ̀ẹ́ òsì. Èyí ò túmọ̀ sí wípé kò sí àwọn erékùṣù tí àwọn olóyìnbo ń pè ní island tó rọ kiri ká orílẹ̀ Australia. So tá bá rí báyìí, a rí pé bó ṣe rí nìyí. Tó túmọ̀ sí wípé a tún lè gbéra kúrò láti orílẹ̀ Australia yìí, a tún lè gbéra lọ ká sọ pé à ń lọ sí, bóyá ká sọ pé à ń lọ sí orílẹ̀ South America fún àpẹẹrẹ. À ń gbéra kúrò lórílẹ̀ Australia, à ń lọ sí orílẹ̀ South America. Orílẹ̀ South America la wà yìí, níbi tí a ti ń rí àwọn ìlú bíi Brazil, àwọn ìlú bíi Argentina, àwọn ìlú bíi Paraguay àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tẹ́lẹ̀ yìí túmọ̀ sí ni wípé òbìrí òun ni ilé ayé. Yíyí báyìí òun ló sì ń yí. Yíyí báyìí ó ń yí káàkiri, ó ń yí, ó ń yí báyìí ni.
ó ń pòyì lórí ìlà ìfojúrí rẹ̀. Ó sì ń rọ kiri ká, ó ń rá bàbà yípo oòrùn wa. So, àwa náà ti rí báyìí pé kò síbì kankan lórílẹ̀ ayé níbí tá lè pè ní òpin ayé, torí pé bá bá gbéra láti ibì kan, ká sọ pé a lọ sí Hawaii fún àpẹẹrẹ. Tá bá gbéra láti àwọn erékùṣù tá níbí, tá bá gbéra láti ibẹ̀, ẹ jẹ́ á yẹbẹ̀ wò. Tá bá la wọ bí yìí wá, tá sọ pé a ti dópin ayé, a dé òpin ayé o, torí wípé a tún lè fò láti bí, ká fò kúrò ní ibí, ká fò bí ẹyẹ, ká fò, ká fò, ká tún fò lọ sí ibòmíì. Pàtàkì jùlọ pẹ̀lú bá ṣe ní ẹ̀rọ, àwọn ẹ̀rọ tó wà ní kápá wa ní láyé òde òní, a lè fò láti orílẹ̀ kan lọ sí orílẹ̀ míì. Tó túmọ̀ sí pé ayé tá à ń sọ yìí, òbírí ni, ó sì ń yí ni, ó ń yípo, ó ń yí káàkiri. Tó túmọ̀ sí pé kò síbi kankan lórílẹ̀ ayé tá lè pè ní òpin ayé. Òbírí báyìí láyé, yíyí ni ó ń yí. Tó bá jẹ́ wípé ayé bá jẹ́ pẹrẹsẹ, tó jẹ́ pé pẹrẹsẹ báyìí ló lọ, tí ò ń ṣe pé báyá ó yí báyìí, ẹ mọ̀ pé a lè sọ pé a ti dé òpin ayé o. Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe jẹ́ wípé ayé yìí òbírí ni, ó jẹ́ nǹkan tó jẹ́ pé a lè kúrò láti orílẹ̀ kan, a lè kúrò láti àdúgbò kan lórílẹ̀ ayé, ká bọ́ sí àdúgbò míì. A lè kúrò láti orílẹ̀ Áfríkà wa níbí, ká gba orílẹ̀ South America lọ, tàbí ká gba orílẹ̀ North America lọ níbi tí a ti rí America àti Canada. Bó bá tiẹ̀ tún wù wá, a lè lọ ṣe iṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ní orílẹ̀ Antarctica. Èyí túmọ̀ sí pé kò sí òpin fún ilé ayé wa yìí, roboto ni. Ká wá sọ wípé ẹ bá gbéra láti ibì kan, ká sọ pé ẹ gbéra láti bóyá bí irú bí. Tẹ bá rìn lọ, ká sọ pé ẹ rìn lọ àbí ẹ fò lọ ní ọ̀nà tó tọ́, ibi tí tẹ ti bẹ̀rẹ̀ fífò yín, òun náà lẹ́tùn padà sí, torí pé roboto ni, òbírí ni, òun ní ilé ayé. So yíyí báyìí ni ó ń yí. A lérò pé eléyìí ṣe àlàyé èyí fún ẹni tó béèrè ìbéèrè yìí lọ́wọ́ wa àti ẹlòmíì náà tí ó ṣe alábàápàdé fọ́nrán yìí. Ẹ ṣeun gan fún ìfẹ́ yín.